Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
And do something new. Mo wá jókòó fúnra mi. Ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ẹ̀ yìí, wọ́n pè mí Táyọ̀ Amọ̀kadé wá. We are the location 8 years ago and he said to me, "Jọ, orí set yìí, ṣó lè sọ Ẹ̀gbá?" Mo ní màá gbìyànjú. Ọ̀gá mi fẹ́ nǹkan kan, when you tó bá béèrè lọ́wọ́ ẹ wípé, "Can you do something?" sọ wípé wàá try. Ó wá ní kí n sọ. Mo wá ní à báyìí sí Ẹ̀gbá, a kò dẹ̀dẹ̀ ìjẹra wa níyàn á ò mú tó, nítorí pé ọmọ Ẹ̀gbá ni wọ́n. Ó ní èdè wo ló tún lè sọ yàtọ̀ sí Ẹ̀gbá? Mo ní mo máa sọ Ìjẹ̀bú. A big thanks to David Ọ̀tẹ́mọ́lú. Wọ́n wá sọ nǹkan tó fẹ́ ṣe nínú script yẹn fún mi. Ìyẹn wá sáré wá bá mi, "Táyọ̀, bó ṣe má sọ rè, sọ báyìí, wàá sọ báyìí, wàá full stop, wàá ṣe báyìí." Ẹ̀ẹ́n láì fi àkókò fẹnu, ẹ bá mi fún ọ̀gá mi ní àtẹ́wọ́, Múyìwá ọmọ Adémọ́lá. 2003 ni mo join school, Authentic School of Drama, ìyẹn tí a mọ̀ sí ASOD, ni wọ́n fi gbogbo ẹ̀ kọ́ wa. Ọ̀gá wa, gbogbo ẹ̀ máa ti tán nínú script. Múyìwá Adémọ́lá máa mú pen, ó máa ṣí ẹ̀yìn script. Mercy Ẹ̀bùsẹ̀lẹ̀, báyìí ló ṣe máa ṣe ẹ. David ọmọ òun ni kò tí ì art, báyìí ni kò ṣe wá ṣe tọ̀dọ̀ ẹ̀. Ìwọ sáré wá kọjá, sọ wípé, "Bàbá, ẹ kú lé mẹ́ o, à ẹ káàbọ̀," wá ṣáàrí nǹkan kan ṣe ní location. Jọ, ẹ bá mi pa àtẹ́wọ́ fún Múyìwá Adémọ́lá. Authentic, thank you very much, God bless you. Ibi tẹ́ ẹ ti wá dé náà la wà yìí. Mo ń tẹ̀síwájú wọn níbi tá a bá ti ń fi gbogbo ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.